Wòlíì Adéjọ́rìn Michael, aka Ìyámá Ìyámá lórúkọ mi. Aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Ìyámá Ìyámá Concept. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ọlọ́run ní dójú àdúrà tì yín. Ẹ wò ó, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, èmi ò wá fún ìwàásù o, èmi ò sì wá fún wótòwórò, ṣùgbọ́n mo wá nítorí ìtúsílẹ̀ ọ̀pọ̀lọpọ̀ tó ń gbọ́ mi, nítorí òwú aláǹtakùn tó ń kọ yín lójú. Bẹ́ẹ̀ ni ègún ló ń da ayé ẹlòmíràn láàmú tí ò jẹ́ kí wọ́n rọ́nà àbáyọ. Ẹni bá láyé ó dáa, Yorùbá ní ònìkan kọ́ ni ó jẹ́ ẹ̀. Mọ́mì, dádì tó ń gbọ́ mi, ẹ̀yin ẹ tẹ́tí ẹ gbọ́. Ṣé ẹ mọ̀ wípé òwú aláǹtakùn tó ń kọ yín lójú yẹn, ọ̀pọ̀lọpọ̀ ìdíwọ́ ló ń fà nínú ìjákulẹ̀ tó ń mú bá yín? Ẹ wò ó, ohun tí mo mú wá fún yín leléyìí, power powder àtúndì òwú aláǹtakùn ni. Ohun kejì tí mo tún mú wá fún yín, òun ni tùràrí ńlá awẹ̀gúnwèpè. Tùràrí ńlá awẹ̀gúnwèpè yìí ń ṣiṣẹ́ lóríṣiríṣi ọ̀nà tí mi ò lè ṣàlàyé tán. Awẹ̀gúnwèpè ń wẹ ègún àti èpè kúrò lórí ẹni. Ẹ wo nọ́mbà tó ń kọjá lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín yẹn, èyí tó ń kọjá níbi tẹ́ ẹ ti ń wò mí lọ́wọ́lọ́wọ́. Ẹ pe nọ́mbà náà, èmi Wòlíì Adéjọrìn ni màá gbé. Ṣùgbọ́n mo gbàgbọ́ wípé áńgẹ́lì yín ni mí. Tẹ́ ẹ bá ti ra power powder àti tùràrí awẹ̀gúnwèpè, méjèèjì lẹ gbọ́dọ̀ lò papọ̀ kó lè bá a ṣiṣẹ́ tó lágbára fún yín. Ìwọ tó ń jẹ oúnjẹ ojú oorun, gbìyànjú láti lo power powder àti tùràrí awẹ̀gúnwèpè papọ̀ mọ́ra wọn. Oúnjẹ ojú oorun ò ní wáyé mọ́, torí pé òun ni kókó ogun tí wọ́n fi ń dà ọ́ láàmú. Pàápàá jùlọ, ọ̀pọ̀lọpọ̀ ló ní ìbálòpọ̀ ojú oorun tí ò tiẹ̀ mọ ọ̀nà àbáyọ mọ́. Bóyá ìbálòpọ̀ ojú oorun tàbí oúnjẹ ojú oorun, àìní ìlọsíwájú, ìjákulẹ̀, àmúbọ́, ohun ọ̀tá tí ò jẹ́ kí ènìyàn rọ́nà lọ. Ẹ wá gbọ́ nǹkan tí mo tún fẹ́ sọ. Èmi wá polówó ọjà fún yín ni. Ẹ rí mi gẹ́gẹ́ bí ẹni tó wá polówó ọjà. Wòlíì ni mí lóòótọ́, ṣùgbọ́n a gbé mi kalẹ̀ fún sáà tá a wà yìí láti tú ọ̀pọ̀lọpọ̀ ènìyàn sílẹ̀, torí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti kó sínú okùn wòlíì, tó ti kó sínú okùn àfà, tó sì kó sínú okùn babaláwo. Lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ̀rọ̀ ẹ̀, kò tiẹ̀ lè káyé owó tó ti san fún wòlíì, àfà, babaláwo èké. Èké ni mo pè é o. Ẹ wo, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló sì ń dojú kọ ogun lọ́wọ́lọ́wọ́ tí ò rójútu rẹ̀ mọ́, tó sì ti gbà kámú torí wípé ó ti kó sọ́wọ́ oníjìbìtì àti àwọn 419. Ẹ wò ó, láti gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti fún ọ̀nà àbáyọ, ẹ lè pe èmi Wòlíì Adéjọrìn lórí nọ́mbà tó ń kọjá yìí. Ẹ sì lè lọ sí orí YouTube wa, ẹ sì lè láìkí péèjì mi lórí Facebook. Ọ̀pọ̀ ènìyàn tiẹ̀ kàn sí mi lórí Facebook gan, wọ́n sọ fún mi pé ṣé wòlíì lèmi báyìí lóòótọ́? Òótọ́ ni, ṣùgbọ́n mo fẹ́ fi dá yín lójú. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọ̀pọ̀lọpọ̀ ìṣòro tó wà nínú ayé báyìí, àwa wòlíì, àáfàá, babaláwo la dá sínú ayé. Èmi ò lówó o, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ibi tí Ọlọ́run gbé mi dé. Ẹ wo ìjákulẹ̀ tó dé bá yín yẹn, ìjọ tẹ bá pàdé áńgẹ́lì yín, ẹ nílò owó rẹpẹtẹ. Mọ́mì, òwú aláǹtakùn kọ ẹlòmíì lójú, yóò sì máa rówó, ṣùgbọ́n ẹ béèrè lọ́wọ́ rẹ̀ ibi tó náwó ọ̀hún sí. Tùràrí awọ ẹ̀gúnwèpè àti power powder àtúndì òwú aláǹtakùn la ṣe fún àsìkò yìí fún onípòjìpò ènìyàn tó ń dojúkọ ìṣòro ìjákulẹ̀, àmúbọ̀ àti àṣetì. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ tó gbé ọjà kalẹ̀ tí ò tà, kìí ṣe gbogbo ẹ̀ lógun ọ̀tá, ṣùgbọ́n tá ẹ bá ti ń fojú kò òwú aláǹtakùn, kò sí ìgbésẹ̀ kankan tẹ́ ẹ fẹ́ gbé tó máa bọ́ sí i. Ẹ wá ló tojú sí yín, ìkórìtà kò yé yín lẹ́wà. Ẹ wò ó, dádì, mọ́mì, ó wà nínú ìwé mímọ́ láti lo ewé àti egbò fún ìtúsílẹ̀ ara yín, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ lọ́wọ́ tá à ń sọ̀rọ̀ yìí ni ọ̀pọ̀lọpọ̀ àwọn wòlíì ti tako ètò àti ìrìn àjò tó lè mú wọn lọ síwájú fún wọn nítorí àṣìtú Bíbélì. Ẹ má wò ó wípé bóyá tó pé mo ti dákọ pé aláǹtakùn ló ń ṣiṣẹ́ fún, tàbí pé torí pé ègún tàbí èpè ni ó ń ṣiṣẹ́ fún. Méjèèjì yìí ni ká ẹ wá dánwò, kẹ́ ẹ fi dojúkọ ìdojúkọ tó ń dà yín láàmú. Tẹ́ ẹ bá wá lò ó, ìgbà tẹ́ ẹ bá lò ó, tẹ́ tí ń ṣẹlẹ̀ bá yàtọ̀ sí ti ẹ fẹ́. Ẹ gbọ́ Yorùbá, ẹ pe nọ́mbà tó ń kọjá lójú ẹ̀rọ tẹ́ ẹ ti ń wò mí yẹn. Mọ́mì tó ń gbọ́, owó péréte la fi tà á, owó kékeré la fi tà á, torí pé a fẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn kó tú sílẹ̀ nínú ìdè ọ̀pọ̀lọpọ̀ wòlíì, àfà àti babaláwo, torí wípé ohun tá a fi fún oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. A gbé kalẹ̀ fún Wòlíì Adéjọrìn fún sáà tá a wà yìí láti tú onípòjìpò ènìyàn sílẹ̀ nínú ìdè tó ń dà wọ́n láàmú. Lótìtọ́ àdúrà ń gbà, Ọlọ́run sì ń ṣiṣẹ́ ìyanu rẹ̀, ṣùgbọ́n ètò ó máa ń tún kún àdúrà lọ́wọ́. Bíbélì sọ wípé lẹ́yìn àdúrà, ìgbésẹ̀ ló kù. Ìwọ tó ń gbọ́ mi, mo gbà á ládùúrà pẹ̀lú àṣẹ orí òkè tí mo wà yìí, gàgà ìnífọ̀kànbalẹ̀ tí ọ̀tá jù ọ́ sí, tí ò jẹ́ kó ọ̀rọ̀ náà àbáyọ, ẹ̀mí mímọ́ yọ ọ́ kúrò níbẹ̀. Tẹ́ ẹ bá ti lè náwó ọkọ̀, ẹ pe nọ́mbà mi ká jọ sọ̀rọ̀ papọ̀. A ó send ẹ̀ sí yín ibikíbi tẹ́ ẹ bá wà, kódà kó má ṣe lé orílẹ̀-èdè Nàìjíríà yìí. Tẹ́ ẹ bá ti lè sanwó tí ó gbé dọ́dọ̀ yín, orí yín ò ní kàdúà. Ẹ bá mi sàmí, gbogbo ẹnikẹ́ni tó ń lépa yín, ah, lójú rẹ̀ báyìí, ògo yín ó buyọ̀.